Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Èèyàn tí wọ́n kọ́ níkà tó ṣèkà, ìkà ní onítọ̀hún yẹn. They taught you evil and you do evil, you are evil. Èmi pẹ̀lú èèyàn kan ni à ń sọ̀rọ̀, onítọ̀hún yẹn ṣẹ̀ mí. So ó wá sọ fún mi pé èmi ò bá ti máa sọ nǹkan tóun ṣe wrong fún, tóun ṣe wrong sí mi, kémi ṣe, kémi sọ fún òun. Mo wá ní, first of all, there's no school tí èèyàn ń lọ tí wọ́n ti ń kọ́yàn pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe má ṣe. Gbogbo wa a ní láti mọ bá ṣe máa ṣe síra wa. Nǹkan tó bá lè ṣe fún, tó lè gbà, rather má ṣe fún ọmọlàkejì. Nǹkan tí mo sọ fún ni. Then I didn't go to school to learn how to treat people right. So it's not an excuse. Because mo jẹ́ kó mọ̀ pé nǹkan tó sọ yẹn tí wá jẹ́ kí inú bí mi sí. Wọ́n ń kọ́yàn láti ṣe dáadáa síyàn. Wọn ò dẹ̀ ń kọ́yàn láti ṣe burúkú síyàn. Nǹkan tó bá wà nínú olúkálùkù ló ń ṣe. Kò sí ẹni tí ìkà ò sí nínú ẹ̀, kò dẹ̀ sí ẹni tí nǹkan dáadáa ò sí nínú ẹ̀. Ní tó bá choose láti ṣe ló máa ṣe. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ìgbà tèmi ń ṣe dáadáa sí ẹ, do you think I went to school to learn how to be good to you? No. Mo kàn mọ̀ ni pé for my peace of mind, integrity, discipline, I have to treat people like I wanted to be treated. Ó wá dákẹ́ because she was coming to me with an attitude. When you betrayed me, have I ever betrayed you before? Wọ́n kọ́ èmi náà sí ẹ rí. Nǹkan tí mo jẹ́ kó mọ̀ nìyẹn. Wọ́n kó ẹ sí mi, ó ṣèkà sí mi. Mo wá ní èmi ò bá ti sọ fún ẹ. Kí ni mo fẹ́ sọ fún ẹ? Àìmọye ìgbà. Because a lot of people tẹ́ ń wò yẹn, sometimes they are jealous of somebody's relationship with other people. They wish those people are them. Àwọn míì ò mọ̀ tó bá ní èèyàn tó ń ṣe dáadáa sí ẹ. Some people are watching you. Àwọn náà fẹ́ káwọn náà nírú èèyàn yẹn. So anything tí ó lè fàjà láàárín yín, they will be an instigator of it. Nǹkan tí mo sọ fún nìyẹn. A lot of people that was telling you things, telling you things, and you react not normally because they've told me things about you. You've treated me wrongly before, but I didn't change. Because to me, a friendship should go deeper than that. And tí n bá bá ẹ jà, it's not going to affect me and you alone. Ó máa affect àwọn ọmọ wa tó jẹ́ ọ̀rẹ́ ara wọn, ó máa affect àwọn ọkọ wa ńgbà míì, ó máa affect àwọn ẹbí wa, ó máa affect àwọn ọ̀rẹ́ wa míì, because some of them will take sides. Nǹkan tí mo sọ fún nìyẹn. Because a lot of people, you think your friendship will only affect two people. No, a lot of times, ó máa affect more than those two in that relationship. It's like marriage. Kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ divorce. Àwọn ọmọ mi á gbèjà ìyá, àwọn míì á gbèjà ọkọ, àwọn ẹbí mi á gbèjà ìyàwó, àwọn míì á gbèjà ọkọ. That's life. Ó máa affect a lot of people. Àwọn in-laws ńkọ́, friends tẹ ní in between. Nǹkan tí mo sọ fún yẹn. Ẹ jẹ́ ká mọ bá ṣe máa máa ṣe sọ́mọlàkejì wa. Nǹkan tó yà bá nígbẹ́, má jẹ́ ká ṣe sọ́mọlàkejì wa. And ìgbẹ́rẹ̀ ọ̀nà rẹ ni. O lè, you are not blind, and people, some people, they are not blind, but they cannot see. And there's a limit to human endurance. Èèyàn lè máa gbàgbàkúgbà gbàgbàkúgbà fún tó bá yóò máa sọ nítọ̀hún yẹn. That's why you see a lot of marriages, it will last for a lot of years. Tó bá yá, á kàn throw in the towel ní kan walk out of the marriage. Because tí ó bá jẹ́ same thing lẹ́ máa máa ṣe lójoojúmọ́, tó yẹ pé ẹ learn from mistake, because nobody is perfect. Some people will leave that relationship. Nǹkan tí mo sọ fún nìyẹn. So don't make excuse pé ó yẹ kí n máa sọ fún ẹ. Nobody ló sọ fún mi bí ṣe ń ṣe sí ẹ now. I treat you like a sister, like my blood, but you betrayed me. So what do you want me to do? You want me to continue? No, the door is closed. Èmi mi sọ pé mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, but relationship ta ní tẹ́lẹ̀ is not going to be like before. It's not going to be the same. Once beaten and twice shy. Gbogbo kan ń gbéyàn ṣubú lẹ́ẹ̀mejì. I'm Not going to hand you a bullet kó wá finish job tó ṣe ní àkọ́kọ́. Now you learn how to treat other people. Now go to another relationship and act well. Nǹkan tí mo sọ fún nìyẹn. You lost me because o lè máa fi mí ṣe option, kémi máa fi ẹ́ ṣe priority, kó wá rò pé I'm going to be like that forever. No, there's limit to human endurance. As we are going to 2026, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Don't beg for anybody's friendship. Táwọn Yorùbá mọwọ́ ọ̀tẹ̀, leave them alone. Kì í ṣe ìjà, just walk away from them. Peace ni gbogbo wa ń fẹ́ sìn, to be peaceful, because if you have peace, your blood pressure kò ní máa lọ sókè, heart rate ò ní máa lọ sókè, blood sugar ò ní máa lọ sókè. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, but treat people right like you wanted to be treated. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò lè ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.